Sí omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Omi ló ń lò alákọ̀ọ́bí mi, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí o, ìrírí, ìrírí tó jọjọ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Ó jọjọ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Omi ló ń lo alákọ̀ọ́bí mi, abẹ́ dúpẹ́ fọlọ́run ọba. Ìrírí tó jọjọ orí lọ. Ìrírí tó jọjọ orí lọ. Omi ló ń lo alákọ̀ọ́bí mi, àkọ́bí o. Àwíyá àgbà ọpẹ́ mi gangan, aládé tó bá kú lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀, ọ̀jọ̀gbọ́n nínú olórin. Ahamadu Abu Amada, ó já sọpẹ́ báńkì ọba, tó ń ṣètò ayé mi nírọ̀rùn, kò dàrú Ọlọ́run tó yin o, ó tó yin o. Ètò ayé mi nírọ̀rùn, kò dàrú Ọlọ́run tó yin. Lọ́tún ló sì congratulations, ọlá yín wọnú ọlá mi. Iṣẹ́ mi kọ́ lè yí ọgbọ́n mi kẹ̀, ìkẹ́ ìgẹ̀ lọ́ba fẹ́ yí ṣe.
Eré ti dé ọmọ ayẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ dé ọmọ ayẹdòyẹdò.
Wọ́n tún gbà ó yá rọ́bì. Mo dúpẹ́ ọlájẹ́ wọ́n tún gbà káyé túbọ̀ lè má kí mi. Ìrírí tó jọjọ orí lọ. Ìrírí tó jọjọ orí lọ ni.
Òréré ilé ti dé ọmọ ayẹ̀lúyẹ̀lú.
Ojú rí ẹsẹ̀ gan àrìnà, ọwọ́ àṣekẹ́nu tó jẹ, kúrà tó lo ṣọṣọṣọ mọ̀, pẹ̀lú iná ló ti jáde. Nínú ayé kẹ́nìyàn tó lè là, iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi.
Ìran àkókò ni wọ́n ní ká gbẹ́dọ̀, ìran aláǹtakùn ló ní kárànwú.
Kó mọ̀ pé kò rọrùn o. Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn. Kọ́ba tó fàdé ẹ̀dẹ̀ wọn, ológun ènìyàn ló máa mọ̀, ọ̀rọ̀ ológun tó ṣàdúrà.
Ìran yínmíyínmí àwọn jọlọ́jì ọ̀sẹ̀ àràmàǹdà, ìran akàn jọlọ́jì epo òsèlé.
Àṣepẹ́kọ̀ bá fi dé wa. Ìrírí tó jọjọ orí lọ. Káwọn olóko má ṣe rẹ̀ mi wá.
Ìran agbe wọ́n jọba nílùú ìdáró, ìran lóṣùn àwọn fi tàlùkò síwájú, lékèlékè lọ́jọba nílùú kẹfún níníní.
Ọlá àtàmẹ̀dò lágbájá ni wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Owó ojú ẹ ti rí ṣòmọ̀, ṣo lè dúró tán bá ṣe fún ẹ. Mo fẹ́ kí n dàbí Jamiu, omi ló lọ́ Àkànbí adé mi. Bọ́nà ṣo lè ṣe bí ẹni tó sọnù, kó padà lè wá rí ẹ. Àbí ṣo lè ṣẹrú sí i mọ̀, kó tó máa jọ́la mi mọ̀. Nínú owó ṣo lè máa jí máa sùn, kó dẹ̀ má ronú àti ná. Kádàrá àti ìyanjú papọ̀, Àkànbí ló bá dólógo. Lọ́jọ́ àná ló ń ṣẹrú sí i mọ̀, lè ní ìmọ̀ ti gbé dọ́gba. Owó tó kọ yín sí ni àná, lè ní láyé ń fi wá ẹ̀ kì. Ìmọ̀ ti gbé ẹ, ó ti gbé ẹ. Àkànbí, ìmọ̀ ti gbé ẹ, ó ti gbé ẹ. Ó dẹni táyé ń wá kiri. Ọlá ìmọ̀ ó ti di má rí ìfà kó má dínà kíra mọ́ lọ́hùn. Ìrírí tó jọjọ orí lọ. Bá dẹ̀ máa rí fa kò ní gbà ẹ̀
Orí mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, gbogbo ibi tá a ti láǹfààní àti máa wo Àkànbí.
Kọjá bẹ́ẹ̀ yẹn, wọ́n fọ̀rọ̀ Àkànbí wé mi mọ̀. Ẹni mọ̀ yóò mọ̀ tán, wọ̀nyí wọ̀nyí àfi bí ọ̀gá, ọ̀rọ̀ ẹ̀rí bákanbákan. Irú alá.
Orí reclamation.
Owó Ọlọ́run ló fi fún ẹ, má wulẹ̀ bá díje mi mọ̀, ó fẹ́ bẹ́ yẹn nílẹ̀ o, omi ọgbọ́n òye ló.
Àkọ́kọ́, gbogbo ẹni ń pariwo reclamation, ṣe é mọ̀ túmọ̀ rẹ̀? Ìwọ tí wọ́n sọ fún ṣó béèrè túmọ̀ rẹ̀?
Wọ́n dà mọ̀, nọ́mbà fún la mọ̀ye àgbà. Kákọ́bí tó ní láàdìrí, mi ò mọ ẹgbọ́n kíní kan. Ṣẹ̀mọ̀pọ̀ lọ́run ló ní mọ̀ jù, ọ̀rọ̀ ìfẹ́ ló ní ó fẹ́ sọ. Ìrírí tó jọjọ máa yà ń.
Orí gbogbo owó tó ń fẹnu pogun sórí ogun rí.
Kádé omi ló ń lò tó ṣìnà fún wàhálà iṣẹ́ máa ló ṣe. Orúkọ
Ogun tí ò rí bí iyán, ogun tí ò rí bí ẹ̀kọ́, ogun tí ò dàbí kájàmọ̀ làwọn ọbẹ̀ gbẹ̀gìrì.
Àmọ̀rí adé ni, àbí kí n pè é nítọ̀nà ẹ̀gùn, àkàbàdé bí ọ̀la ẹni, méjì lèèyàn nínú ayé.
Ogun tí ó dàbí kéèyàn mu tí ìtàn kó sùfé ìdá kọ́ńkọ́, ogun tí ó dàbí ká sùn tóbìnrin ẹni ká máa hanrun.
Bí mo mọ̀ ẹ́, ìbùkún nínú ayé mi, bó tiẹ̀ jẹ́ wípé gan níbẹ̀rẹ̀, àwọn ayé tí ń sọ́ba
You want to reclaim something for someone in power, do you think it's an easy task? Who is there to lead?
Mọ̀rẹ̀ jẹ́ Àkànbí adé mi já mi, omi ló ń lò aláàánú mi ni.
Reclamation, ta ni ó reclaim ẹ̀? Ta lẹni tí ó ṣíwájú? Ẹ dákun, ẹ jẹ́ a jọ sọ̀rọ̀ kí n pa gbohùngbohùn. Reclamation yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ túmọ̀ rẹ̀. Jẹ́ ayọ̀ reclaim káyọ̀ ṣàn ọbẹ̀, bóyá òun ló fi dàrú mọ́ ẹ lójú.
Ohun tó jẹ́ ẹ̀tọ́ rẹ tó o fẹ́ gbà padà. Reclamation. You want to reclaim or you want to restart something or reset something. That is the meaning of reclamation. You want to reclaim. Ó rí lóòótọ́, gbogbo ẹ̀tọ́ rẹ tó bá wà ń ta, ó reclaim ẹ̀. Béèyàn bá bímọ síta, lọ́jọ́ tọ́wọ́ rẹ bá tẹ̀kú idà, dandan ni kó reclaim ẹ̀. Àbí lọ́jọ́ tó o bá rí pọ́wọ́ rẹ tẹ́tí, dandan ni kó reclaim ẹ̀. Òótọ́ lọ̀rọ̀ tí ìyá Onítìrí sọ pé reclaim, àmọ́ ta ni ó ṣíwájú? Ṣáwọn ni ó ṣíwájú pẹ̀lú àwọn tí wọ́n ní ó yá, reclamation ló kù. Tí wọ́n bá ti ṣíwájú, tí wọ́n gba Port Authority, àwa náà ó tẹ̀lé wọn láti lọ gba airport. Muritàlá àwa sọ ní Ọbásanjọ́ àbí ká sọ ní Awólọ́wọ̀ airport. Ọ̀rí ẹran ń bẹ lẹ́nu kìnìún, ẹlẹ́fẹ́ lọ mú ẹran. Àkọ́kọ́, ṣe ní àpòró tẹ́ fún ẹni tí kìnìún bá bù jẹ? What are the things where fear you lay down? Ẹni tó fẹ́ ṣe reclamation, àkọ́kọ́ ẹ̀ ti kọ́kọ́ ní hospital bíi márùn mẹ́fà tó yẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀mọ́ kó wọn lọ tí wọ́n bá fara gbọgbẹ́. Ẹ ti láwọn doctors tó tó bí 20 tí wọ́n stand by pé ohun tá a fẹ́ lọ ṣe yìí, wọ́n we want to start reclaiming, we are going to be sending them there. Where are the welfares? Ẹ má fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ó rí gbogbo ìwọ́n tán lẹ́nu reclamation, reclamation. Can you reclaim it yourself? Who is there to lead the world battle? Those telling you to reclaim, are they the one to lead the world front or you? UK ti kúrò lára EU, European Union, wọn ì tí reclaim àwọn assets wọn. It's not easy for you to reclaim because I don't like talking. Nítorí bẹ́ẹ̀ mi ṣe mọ́ ronú yàtọ̀ sí gbogbo tàwọn ìyókù. If you want to reclaim, it has a normal procedure. At least you must have like two or three countries who are going to be your subordinate, who are going to support you. Before you start the reclamation, they are the one to finance you, support you. Which country is ready to support you for going? You are not yet right. That is why I said declaration is on yet right. Declaration tá a ṣe jọ́ kìíní àná kò lápá, kò tí ì gbó. Iṣu tí ò tí ì gbó la wú lébè. What do you want to go for reclamation? Àwọn wo ni ó ṣáájú ẹ̀? Ó rí wọ ọ̀dọ́ tí wọ́n ní reclamation náà ni o. Will you lead it? Ọ̀rọ̀ yìí wá dàbí ọ̀rọ̀ àwọn olóńgbò àtẹkù tí wọ́n sọ pé who will bell the cat? Ta ni ó lọ fi agogo sí ọrùn olóńgbò? Orí ọdún wílé lẹ́nu. Let's reclaim, reclamation, reclamation. Orí àwọn àwùjọ eku kan wà, wọ́n máa ń jẹlé, wọ́n máa ń ṣe bó ti wù wọ́n. Ìgbà tó yá, onílé ra ológìní tá a mọ̀ sí cat, olóńgbò, wá sínú ilé, ìwọ̀n á pa gbogbo àwọn eku yìí. Àwọn eku yìí wá ṣe mítìnì wípé bó la ṣe ṣe. Àwọn kan ní ẹja mọ́ ṣọ́ àsìkò tó bá sùn, ká mọ́ lọ jí nǹkan tá a bá jẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Èèyàn kan wá jáde gẹ́gẹ́ bí ẹni tó ní ká reclaim yìí. Ó ní à kí lẹ̀ ń sọ yìí?
Ẹ jẹ́ wá agogo ká so mọ́ ológbò lọ́rùn. Tá a bá ti so mọ́ ológbò lọ́rùn, tó bá ti ń sáré, a mọ̀ gbọ́n gorongorongorongorongorongorongorongoron, a ti mọ̀ pé ológbò ti ń bọ̀. Gbogbo owó sì sá wọlé. Gbogbo olè tá a bá ń jà, tá gbogbo yìí bá ti ń dún lọ́rùn rẹ̀, gbogbo wa la sá wọnú ilé lọ. Gbogbo wọn pàtẹ́wọ́ pé, "Ah, this is a good idea." Àmọ́ who will bell the cat? Ta ni ó lọ fi agogo sí olóńgbò lọ́rùn? Is an audience question. Ta ni ó lọ fi agogo sí ológìní lọ́rùn? Who will bell the cat? Orí reclamation yìí, who will rule the world front? It's a question. I'm not being biased. Orí ọ̀pọ̀lọpọ̀ wọ́n jókòó sórí social media. Ẹlòmíì wà ní ìlú tó wà, ẹlòmíì wà lù míì. Wọ́n ní, Yeah, reclamation. Will you come together? Let's see you on the battlefield and let us see you want to reclaim. Don't push people into cool blood. Reclamation. What do you want to reclaim? Who will lead? Let's see you people who said you want to reclaim. Move forward to reclaim what you want to reclaim as an asset that belongs to the Yorubas. Once you go and we see you, tẹ́ gba Port Authority, àwa náà tẹ̀lé yín wípé ẹ ti ṣíwájú, nítorí lọ́jọ́ tí Àdìsá tó fẹ́ lọ lé Fúlàní kò ní gàngán, òun ló ṣíwájú, kò ráwọn ọmọ lọ o. Gbogbo ogun tó o bá ti mọ̀ pé ó lè ṣíwájú, mọ́pinlẹ̀ rẹ̀. Whatever you know you can't end it, never you start it. Reclamation. You want to go to Port Authority, people should get going to airport. Who will go? And the election is far near. You will be among the political talks. And once you are been apprehend, ibẹ̀ ló ti ṣe New Year. There are some kind of things you have to come together as one. Baba Akintoye, Oloye Sunday Igboho, and deliberate on way forward. You can't just decide people should come out and go for reclamation. No. It's a good idea. But who will bell the cat? Ta ni ó lọ fi agogo sí ajá lọ́rùn? Ta ni ó lead? UK, they want to start their reclamation in July. Wọ́n tún sún síwájú ní pẹ́já sọ́dọ̀ October. Ó rí wèrè, ẹ fún wèrè ní nǹkan àbí wèrè mú nǹkan, ẹ wá fẹ́ gbà kan lọ́wọ́ wèrè. Ah, ìjà yóò pọ̀ díẹ̀. La fi ń sọ wípé ẹ jẹ́ àwo ti tàwọn bàbá Akíntóyè àti olóyè Sunday Igboho mọ́ gbogbo tá a bá ń ṣe. One tree cannot make a forest. Tá a bá fẹ́ ṣe reclamation yìí, ẹ ti wò wípé is either is between life and death. Anything can happen at the war front. People should go to Port Authority. Do you know the people who are there? Can you face them and send them out? Ó ṣe sọ lẹ́nu ni, kò ṣe implement bẹ́ẹ̀. Àkọ́kọ́, once you want to start this thing, what are the welfares you have created for them? Do you have a special security who is going to lead? Do you have any special force who is going to lead? Or you yourself who declare reclamation, are you going to lead? It's not by sitting on social media declaring that. Orí ẹnu dùn rò fọ́ agado wágùn gẹ́gẹ́dù. Nobody's going to do that. Don't let us be a daft. Àwọn.
tí wọ́n ṣàyàgbàgbà páwọn fẹ́ ṣe reclamation, ó sì wà lágọ̀ọ́ ọlọ́pàá láti jẹta. Ẹ daddy wa kan ní the approach alongside, I pray understand from Abidjan. Thank you, sir. It's not what you can just start in a day and achieve in a day. It's a gradual processes. You can't just come reclaim. What do you want to reclaim? If you want to reclaim, there will be some part you have achieved. Àwọn aláwọn àyè kan tẹ́ ti rò pé àwa la ní territory before you start reclaiming. Even the Boko Haram, when the army force want to start reclaiming, wọ́n mọ tójú wọ́n rí. Wọ́n pa àwọn sójà lọ. When you want to start reclaiming, they want to reclaim some territory which Boko Haram has collected or handled. Go and ask the force ohun tójú wọ́n rí in the word reclaim. Gbogbo ẹ̀yin agitators ni mo fi sọ pé most of you don't know the implement or the protocol and guidelines of agitating. Most of you just have your phone and believe you have followers and started deliver what you don't know much about. Àwọn kìíní yìí gba research, ó dẹ̀ gba procedure. For me, Baba Banji Akintoye may have his own way of misleading. Let me take it that way. Àwọn náà lè má pè tán. Olóyè Sunday Igboho ó lè ní kùdìẹ̀kudiẹ. Àmọ́ ẹ mọ́ ìtì ìbàdí reclaim. What do you want to reclaim? You want to reclaim your grave. Because most of you, you started Mama ti ní ká lọ reclaim. You are just saying it with your mouth. Implement it. Declaration. Implement it. What have you implemented? Nothing. And people have been carrying this woman on top of the other people. Tó bá ti bí ọ̀rẹ́ lọ reclaim, wọ́n tiẹ̀ lọ síbẹ̀. Lọ reclaim Òṣòdì lọ́dọ̀ àwọn MC. Ọmọ kan fọjọ́ lọ́jọ́ lọ́fẹ̀ẹ́ ru ẹ̀ṣọ́ yàn. Ibẹ̀ nìkan mọ̀wulẹ̀ darẹ̀ láàmú. Lọ reclaim gáràjì. Bí gáràjì bá fẹ́ reclaim, ó rí pàtó tó máa ń ṣẹlẹ̀ ní tí wọ́n bá fẹ́ gbàjọba lọ́wọ́ ara wọn ní gáràjì kó tó di pé ayé dẹ̀rọ̀. You can't reclaim everything. Mr. Samson, I'm not attacking anyone. It's an explanation, please. Please, Pastor Samson. Please, I'm not attacking. It's an explanation. I'm not saying Oloye Sunday Igboho is perfect. I'm not saying Baba Akintoye is perfect. I'm just trying to make the clarification of reclamation. Ọ̀pọ̀lọpọ̀ we don't have the same thinking and knowledge. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ bí tẹ́lómi bá gbọ́ ọ̀rọ̀ góòlù ẹlòmíì gbọ́ ó ń ṣe nǹkan lọ nìyẹn o. Tẹ́ ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ tú fún kò mọ̀ túmọ̀ ẹ o. Tá a bá ṣàlàyé fẹ́lòmíì báyìí, yóò wọ́n kàn tán wọ ni, yóò sì wọ́ tán, yóò dẹ̀ rí pé ah, ibo lòun wọ̀ yìí. So this declaration is on here to ride. Reclamation is just not what you declare on Facebook. Declaration is not what you just come on there and say. Declaration, it has to have normal procedure and processes and guidelines. Ó mọ̀dí tí mo fi fèyìnbó sí kó o mọ̀ rò pé àbí mi ò mọ̀ kan tí mò ń sọ.
Ó rí tí wọ́n bá fẹ́ gba garage, tó o bá rí ibi tí ìjà ọmọ garage ti ṣẹlẹ̀ rí, wàá mọ̀ pé once you want to reclaim something from someone, it's not an easy task. Ká tó wá ní odidi nation. So everything has to have a normal procedure and processes. Ó rí táwọn aṣáájú yẹn ò bá ti fi mọ́ wọn ṣọ̀kan, we are going nowhere. We are going nowhere. You can't reclaim anything. Who is the warrior among the three people? Baba Banji Akintoye, Ìyàwó Onítìrí, Olóyè Sunday Igboho. Who is the warrior? He is the warrior that can dictate, let's reclaim, let's start the war. Ẹni tó lọ̀yọ́ tó tọ̀yọ́ bọ̀ ló mọ tójú òun rí. Ẹni tí wọ́n lọ kó sójà 500 ìbánilé ló mọ tójú òun rí. Ìyàwó Onítìrí ò rírú ẹ̀. Bàbá Banji Akíntóyè ò rírú ẹ̀. Ah, obìnrin ọmọ nídìí ogun tó gbọ́. Reclamation. Do you think you want to reclaim a room? Tó o bá rí ibi tíjà ọmọ onílẹ̀ ti ṣẹlẹ̀ rí, ọmọ onílẹ̀ lásán tí wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ ara wọn, wọ́n á ṣára wọn kánakànà. Ọmọ onílẹ̀ láàrin ọmọ onílẹ̀ sọmọ onílẹ̀ ló fi mọ̀ pé reclamation is not an easy task. Á bọ̀ sí bọ́ sí odidi ìlú. You want to claim a territory. Ibẹ̀ ló ti mọ̀ wípé ẹni òjà ọ̀bá ní pera rẹ̀ lọ́kùnrin. Ṣọ́rẹ́ yìí tẹ́ ẹ̀ pariwo reclamation yẹn, tí n bá rí tẹ́ lead, tẹ́ ẹ gba airport, tí mo rí pé a àsíá Yorùbá Nation rèé níbi kí ló ti pè yìí ní airport, àwọn tẹ̀lé yín lọ gba Port Authority, àjọ lọ gba Port Authority. Ok, gbogbo wa la mọ ọmọ bọ̀tá. Ọmọ bọ̀tá ó bá wọn ọlọ́pàá fa wàhálà, wọ́n mú. Ṣé àwọn tí wọ́n ń pariwo reclamation yìí ni wọ́n fi ilẹ̀? Olóyè Sunday Igboho ló ní kan fi ilẹ̀, òun ló pè àwọn ọlọ́pàá. Ọjọ́ Monday tó yẹ kó lọ, ó jump bail. Ẹ̀gbọ́n rẹ̀ ni wọ́n mú, ẹ̀gbọ́n rẹ̀ wà lọ́hùn, mọ́tò ẹ̀ wọ́n gbé lọ. Lára àwọn tí wọ́n ń pariwo reclamation náà ni o. Màá play voice note tó sẹ́ni pé kọ́ dákun kọ́ gbà wọn o, òun ò ṣẹlẹ́yàmẹ̀yà mọ́ o, òun ò ṣẹlẹ́yàmẹ̀yà mọ́ tòun o. Ẹ wá sọ di fashionable bí kí ni. Ẹ sọ di yí pé ìyá báyìí lèmi tẹ̀lé o, lágbájá báyìí mò ń tẹ̀lé o. Ẹ gbọ́ voice note ẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ pé nǹkan ti ń ṣàwọn èèyàn.
Yorùbá Nation yìí. Orúkọ tèmi ni Saheed. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin ọ̀rẹ́ mi nínú struggle Yorùbá Nation yìí. Orúkọ tèmi ni Saheed Akínwọlé Àjàní, ṣùgbọ́n èèyàn púpọ̀ máa pè mí ní Saheed Ọmọbọ́tà. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi nígbà tí àwọn DSS tí wọ́n dé, tí wọ́n kò bọ́n dé, mo kàn fẹ́ fa nǹkan kan jáde ni o. Ẹ bá mi share voice note yìí kó kárí gbogbo groups. Wọ́n ò béèrè lọ́wọ́ mi wípé ṣé Yorùbá Nation bàbá Akíntóyè ló ń ṣe, ṣé Yorùbá Nation Chief Sunday Igboho ló ń ṣe, ṣé Yorùbá Nation Chief Mrs Modúpẹ́ Abíọ́lá Onítìrí ló ń ṣe. Wọ́n ò béèrè question yẹn lọ́wọ́ mi o. Yorùbá Nation ló ń ṣe. Ìtorí ẹ̀ lọ́ ṣe ṣubò mí gidi. Kábíyèsí Elédùmarè, mo fẹ́ fa nǹkan kan jáde ńbẹ̀ ni o. Ojú Yorùbá kan náà lọ, Yorùbá Nation kan náà lọ fún gbogbo wa tá à ń agitate. Hey, kábíyèsí Elédùmarè. Ṣùgbọ́n àwa wá ń fúnra wa ní fashion. Èmi ti bàbá Akíntóyè, èmi ti Chief Sunday dó, èmi ti tẹ́ everybody lèmi o. Èmi Saheed Akínwọlé Àjàní, ti tẹ́ everybody lèmi ń ṣe o.
Mo lè mo fọba tó ní ẹ̀mí mi mo fi búra bẹ́ẹ̀ ni.
Ó rí Saheed ọmọ bọ̀tá, ẹ̀kọ́ ló kọ́, ẹ̀kọ́ lèèyàn máa ń kọ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yìí bóyá ẹ máa ń fojú ọmọ kékeré wò mí. Lóòótọ́ mo lè kéré lójú, mo dàgbà síkùn. I knew a lot of things most of you don't know. It is Almighty God that bestow knowledge and wisdom on whosoever he wants. Ta ló ní kí wọ́n jẹ́ kí wọ́n gba bẹ́ẹ̀ yẹn? Ẹ ṣe pé àwọn aṣojú tẹ́ ẹ fi sí state tẹ́ láwọn laṣojú Odùduwà nígbà tẹ́ ẹ ti ṣe declaration, tẹ́yìn náà lẹ ti ṣe declaration, kí wọ́n gbà ọ́ kalẹ̀. Ẹ ṣe pé ẹni tó ní ẹ ṣe reclaim wípé kó wá gba bọ̀dá rẹ̀ kalẹ̀. Àmọ́ mo fi gbogbo ẹnu sọ, bẹ́ẹ̀ mi bá bólóyè Mọ́jàsọ́lá sọ̀rọ̀ lálẹ́ yàbí láàárọ̀ lá pé ẹjọ́ ẹ jẹ́ fi ẹ̀gbọ́n Saheed yẹn kalẹ̀, ẹ bá mi ṣe, ẹ má dojú tì wá, wọ́n ò fi ilẹ̀. Tí n bá bẹ̀, wọ́n ò fi ilẹ̀. Ibi tẹ́ ẹ ti mọ̀ wípé ó níbi tọ́lọ́hún ń lo oníkálukú sí. Ẹ jẹ́ tún tẹ̀síwájú kẹ́ ẹ tún gbọ́.
Wọ́n mórí gbogbo. Mo kí gbogbo ilé o, mi ò sọ̀rọ̀ láti jọ́ tó ti add mi mọ́ platform yìí, mo kàn ní kí n sọ̀rọ̀ lẹ́nìí ni.
No, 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 eléyìí Eléyìí kọ́.
Sẹ́rí bàbá.
Tí àwọn tó ní issue pẹ̀lú àwọn ọlọ́pàá ní on the 9 tí mo lọ sí Ìkòròdú ní on the 9, ọmọ ọlọ́kadà yẹn, òun ni àwọn ọlọ́pàá sọ wípé ọ̀wọ́n ń wá, wípé èmi dẹ̀ ni èmi ṣe guarantor fún. Ìtorí ẹ̀ lọ́ ṣe lọ gbé brọ́dà mi nílé ní
Kò ṣe ohun tó ṣẹlẹ̀ ní ó bọ́lọ́pàá jà, ó bọ́lọ́pàá jà lára bí àyàkókò nàkí wípé a ti fẹ́ gba reclamation. Ẹ̀jẹ̀ á ṣe jẹ́jẹ́ ká mọ bí tá a wọ̀n. Odidi alágbára tó lè fà tó lè kánná wọ́n ti mọ́kú tọ́nu. Orí wo òbí tó wọn bá lọ́mọ tó ń ṣe pé reclamation ló kù, ó pé kó o fi ọyàn bẹ́ẹ̀ kó ní kálukú jókòó jẹ́jẹ́. Àkọ́kọ́, gbogbo tá a bá fẹ́ ṣe reclamation yìí, ọ̀pọ̀lọpọ̀ àkọ́kọ́ ṣe rally, tí rally yóò kó gbogbo wa jọ, tí wọ́n rí wípé we have one voice. Are we one voice yet? Are we one voice yet? Gbogbo àwọn tí wọ́n ti mú níbi Yorùbá Nation, ẹ bá mi bí gbogbo agitators pátá, ló ń gbà wọ́n kalẹ̀? Nígbà tí wọ́n mú Masberry, àtá ló gbà kalẹ̀? Nígbà tí wọ́n mú pa Masberry, àtá ló gbà kalẹ̀? Eléyìí náà tó ń sá kiri yìí náà nìsín, olóyè ló bá gba bẹ́ẹ̀lì, ló gba bẹ́ẹ̀lì ẹjọ́ Monday pé kán fi ilẹ̀. Ó yẹ kó yọjú ńjọ́ Monday, kò yọjú. Ẹ̀gbọ́n rẹ̀ ni wọ́n wá mú. Mo dẹ̀ sọ̀rọ̀ kan fún wa jẹ̀ta pé gbogbo àwa tá à ń fọ́n tatata lórí agitation yìí, tí olóyè Mọ́jàsọ́lá bá fi sọ pé òun ò ṣe mọ́, ó rí gbogbo ìlú tó bá wà, wọ́n mọ̀ mọ́ bí pé ẹ̀dìyẹ mú ayan toilet ni. À ń sọ wípé kẹ́ ẹ ṣe jẹ́jẹ́, kẹ́ ẹ mọ tẹ́ ń ṣe. Olóyè tí ń fọgbọ́n ṣe pẹ̀lú bàbá Akíntóyè, ojú wọn rí tóní. Bójú ìyá onítìrí bá rí ohun tó lóye Sunday torí ṣọ́ọ̀kì á sì wà lára rẹ̀ dọ́là. Ẹbí Lady K, ẹbí Lady K wípé látọjọ́ tó ti délé ayé, ṣó gbọ́rù bọ́ bẹ́ẹ̀ rí? Ṣó rírù kan bẹ́ẹ̀ rí? Ṣó experience pé kọ́ta òun rírù kan bẹ́ẹ̀ yẹn rí láyé? Àwọn obìnrin tí wọ́n padà dé bá mi nílé olóyè Sunday Igboho níjọ́ kejì táwa lọ kó mọ́tò. Oh God. Gbogbo etí wọn báyìí ó pọ́n tọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọmọ dúdú àti pupa. Wọ́n nà wọ́n débi pé ẹ̀jẹ̀ dáràn jẹ̀ sí wọn ni, àgbàrá ẹ̀jẹ̀ ní gbogbo ilé. Ẹni tí ò tí reclaim nìyẹn o. Ẹni tó kọ́ declare pé òun fẹ́ ṣe rally lẹ́kọ̀ọ́, ẹ wá lẹ fẹ́ ẹ fẹ́ ṣe reclamation, ẹ já jókòó jẹ́jẹ́.
Ọ̀rí mi ò fẹ́ lẹ́yìn bu omi tútù sọ́kàn ẹnìkankan, àmọ́ kẹ́ ẹ jẹ́ kórí yín ó pé kọ́pọ̀lọpọ̀ àwọn tá a ní láṣíwájú tó o bá ní lágbájá lọ tẹ̀lé, tó o ní tàmẹ̀dò lọ tẹ̀lé. Ohun Saheed ọmọ bọ̀tá mo fẹ́ play fún ọ.
Ẹ sọnù nígbà tẹ ẹ mú gold.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ gangan leléyìí, ẹ jẹ́ kí n ṣàlàyé. Kò ọmọ ọlọ́kadà tí mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin ọ̀rẹ́ mi nínú struggle Yorùbá Nation yìí. Orúkọ tèmi ni Saheed Akínwọlé Àjàní, ṣùgbọ́n èèyàn púpọ̀ máa pè mí ní Saheed Ọmọbọ́tà. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi nígbà tí àwọn DSS tí wọ́n dé, tí wọ́n kó bọ́n dé, mo kàn fẹ́ fa nǹkan kan jáde ni o. Ẹ bá mi share voice note yìí.
Okay, I don't know why people are so daft. Ẹni tí ò lè claim mandate ọkọ rẹ̀, ó fẹ́ claim odidi ìlú. Why are you people so daft? The mandate of this man was stolen. You as a wife, you don't claim that. And you started pushing people to go and reclaim what is not. If you reclaim nonsense, you are gone.
Kárí gbogbo groups. Wọn ò béèrè lọ́wọ́ mi wípé ṣé Yorùbá Nation bàbá Akíntóyè ló ń ṣe, ṣé Yorùbá Nation Chief Sunday Igboho ló ń ṣe, ṣé Yorùbá Nation Chief Mrs Modúpẹ́ Abíọ́lá Onítìrí ló ń ṣe. Wọn ò béèrè question yẹn lọ́wọ́ mi o. Yorùbá Nation ló ń ṣe. Ìtorí ẹ̀ lọ́ ṣe ṣubò mí gidi. Kábíyèsí Elédùmarè, mo fẹ́ fa nǹkan kan jáde ńbẹ̀ ni o. Ojú Yorùbá kan náà lọ, Yorùbá Nation kan náà lọ fún gbogbo wa tá à ń agitate. Hey, kábíyèsí Elédùmarè. Ṣùgbọ́n àwa wá ń fúnra wa ní fashion. Èmi ti bàbá Akíntóyè, èmi ti Chief Sunday dó, èmi ti tẹ́ everybody lèmi o. Èmi Saheed Akínwọlé Àjàní ti tẹ́ everybody lèmi ń ṣe o.
Orí Saheed wádìí ẹni tó ń ṣe tí gbogbo everybody ṣe bó yàn kan sójú tẹ́lẹ̀ ni. Ó yàn kan sójú ni. Òun lèmi fi mọ́ láǹfààní ló fi jẹ́ pé ìmọ̀ ẹ̀mí àti yín gbà mí ìmọ̀ àwọn pé ah, àmọ́ I don't argue with stupid people. Ọlábísí, ẹjọ́ ẹ má bí mi question. Ohun tí mo bá fẹ́ end ọ̀rọ̀ mi sí ni kẹ́ ẹ wò. I'm not here for comparative or question and answer. I just came here to make a clarification of reclamation. Ẹ̀rí ohun tí wọ́n pè ní reclamation, ó dàbí kí ọmọ gáràjì kan kí wọ́n fẹ́ gba gáràjì ni, ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ó dàbí kọ́mọ onílẹ̀ kí wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ ara wọn, ẹ mọ ohun tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Orí àkọ́kọ́, declaration wa is not yet right nítorí àìtí ní structure. Tá a bá fẹ́ ṣe reclamation yìí, a ní láti ní bíi country méjì tí wọ́n ṣàlàǹfààní láti fẹ̀yìntì wá wípé gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe, a wà lẹ́yìn yín gbọngbọngbọn bíi ike. Ẹ̀ẹ̀kejì, àti ìláwọ̀ warriors, warrior ta ní bẹ́kú tọ́nu. Àwọn warrior wo la wá ní? Báńkọ́lé tó jáde jọ́ kínní àná, ẹgbóhùn rẹ̀ mọ́. Orí èmi ń sọ eléyìí fún ìfẹ́ tí mo ní sí gbogbo ọmọ Yorùbá pátá ni, àti gbogbo ẹni tí ò mọ̀ túmọ̀ reclamation tó ní kálukú ní we gonna reclaim, we gonna reclaim. Clarification lèmi ń ṣe, àbí kí n pè ní explanation àbí meaning reclamation tá à ń sọ yìí. Ó dàbí wípé ẹ oní gáràjì wọ́n fẹ́ gba gáràjì lọ́wọ́ ara wọn. Bẹ́ẹ̀ lórí ẹ wòjà tí máa ń ṣẹlẹ̀ ń gáràjì, ẹwọ ẹyẹ mi tí ó sọnù. Ẹni bá dé abattoir, àwọn èèyàn máa ń pè ní amateur, abattoir ni. Tíjà Haúsá àti Yorùbá bá ṣẹlẹ̀ lábàtúà, ẹ wo bí wọ́n ṣe máa ń gúnra wọn yí pé changing of government, ẹ fẹ́ gbà nǹkan lọ́wọ́ èèyàn. Ẹ lọ wo ohun tí ojú àwọn sójà rí nígbà tí wọ́n fẹ́ reclaim àwọn territory kan lọ́wọ́ Boko Haram. Ká tó wá ní ẹ fẹ́ reclaim asset, lára asset Yorùbá náà ni machine tools, port authority, airport àtàwọn valuable things tó jẹ́ tí ipò wà ní South West. Ṣáwọn kìíní wá ṣe gbà wípé we are going to reclaim. Woo! Let your children and you lead the war front. Nígbà tó lóye fẹ́ láǹfààní tó fẹ́ lé Fúlàní, fúnra rẹ̀ ló lọ sílùú Ìgàngán lọ bá Sálísù. Nígbà tó fẹ́ lé Fúlàní ní Kìṣí, fúnra rẹ̀ ló gbé mọ́tò ló lọ. Orí àwa tá a declare reclamation yìí, ṣáwa gbọ́ ta carry vest pa síwájú kájọ lọ reclaim. If you can do that, ta rí pé ẹgbàá bí ọ̀nà kan àbọ̀nà méjì, ẹ rí pé àwọn èèyàn jáde. Kó tó wá kàn yẹn, there must be at least 50 standby doctors and nurses. If at all there is any injury that occur in the process, tí wọ́n mọ̀ tọ́jú wọn. There must be food on ground for people to eat. It has a normal procedure. Where are your warriors? So it's a simple arithmetic. So, my brothers and sisters, my own advice goes like this. Orí bá a bá rí gbà ní December yìí, ẹ jẹ́ á máa focus. Iṣu àtẹnumọ́rọ̀ kò ní jóná ni o. Yes, there must be cash. UK has excluded himself from EU, European Union. Still yet, they have not yet go for reclamation. Ẹ ṣe. Wọ́n ní ẹni bá mọ ohun tí ó yẹ kó béèrè kó bọ́ síta àbí kí wọ́n síwájú. Àwọn èèyàn ti ṣe tán àti tẹ̀lé wọn. Good. Ènìyàn náà ló máa kọ́kọ́ síwájú. Good. Ẹ jẹ́ ká stop ariwo sà. Ọlọ́gbọ́n tó bá mọ ohun tó yẹ kí wọ́n dìde. Thank you. I love this, Olabisi. Please, can you lead us and give us a date where to meet at the starting point? I can see you are brave. Ẹmọ dáhùn ọ̀rọ̀. If you can lead, let's see. First of all, go to the airport and stand there and say people to come and meet you. You will know you are going alone. People will follow you. Yorùbá lẹ pẹ́lẹ́ tó bá wọn. Yorùbá lẹ pẹ́lẹ́ tó bá wọn. Yorùbá lẹ pẹ́ kàkà tó bá wọn. Lọ́jọ́ tí olóyè Ìgbòho tí wọ́n ti mú, protest mélòó ni Yorùbá ṣe? Kí wọ́n block gbogbo ọ̀nà, kí wọ́n ní kí wọ́n fọlọ́yè Sunday Ìgbòho lẹ́kú tọ́nu. What are you insulating? Ẹ rò pé ẹ mọ̀ dáhùn ọ̀rọ̀. Okay, if you lead, what are the strategy you are putting? What are the logistics? What cash do you have on ground? Where are your warriors? What are the welfares? Where are your doctors? Where are your soldiers? You have nothing. You better don't ask me questions you don't know about. I speak with wisdom. I think with intelligence. I'm not biased. Sorry, people see who you are before they listen to whatever you have to say. Èdùmàrè ló dé mi ní fìlà ìmọ̀, ó ró mi láṣọ ọgbọ́n, bùbá làákà ìmọ̀ ìbọrùn.
I'm not saying I'm supporting Oloye Sunday Igboho. Even if it's Oloye Sunday Igboho that declare reclamation, let's see him lead. Even if it's Baba Akintoye that say reclamation, let's see him lead. Don't just put yourself into trouble. Can you see Saheed Omobota in trouble now, running helter skelter? If you know you want to lead, go ahead. The ball is in your court. You have your own life to live. Likewise, I have my own life to live. So there are no thing to follow. Mo ti sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ eku àti olóńgbò tí gbogbo wọn ń dábàá pé bó làwọn ṣe polóńgbò, téèyàn kan wá má bàa wá wípé ẹja lọ fi agogo sí lọ́rùn, tó bá ti ń bọ̀, a ó ti mọ̀ pé olóńgbò yìí ti ń bọ̀. Àmọ́ who will bell the cat? Who will bell the cat? All these things have normal procedure and it has logistics. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣèlọ. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Orí ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ní ń gbé lọ, ọ̀rọ̀ díẹ̀ ó sì tó fọlọ́gbọ́n. Gbogbo olóye wọ́n ti gbọ́rọ̀ mi yé, ọlọ́gbọ́n ni kó gbọ́. Orí mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn ẹ̀gbọ́n, mo sì kẹ́yìn àbúrò. Orí rìfàmẹ́dọ̀mù ti júwe ọ̀rọ̀ fẹ́ni tó sọ pé Nàìjíríà ó wà níwọ̀n títí láéláé. Bọ́ bá tó àsìkò àti iṣu fùrọ̀ àlà. Àkànbí, ó dàbọ̀.